Ọlọ́run ní tẹ́yìn ń béèrè lọ́wọ́ mi, èmi ń fún yín.
وآتاكم من كل ما سألتموه.
Ṣé gbogbo ohun tí mo ní kẹ́yìn ó ṣe fún mi lẹ̀ ń ṣe?
آتاكم من كل ما سألتموه.
Ọlọ́run ní ládùrú ìdẹ̀ra tí mo ṣe fún yín.
آتاكم.
Bẹ́ẹ̀ bá tan náà NEPA, bọ́ bá di ìparí oṣù, bẹ́ẹ̀ bá sanwó wọn ọjà náà yín.
آتاكم.
Bẹ́yìn bá débi tẹ́ ti ra káàdì, ẹ pé ẹ fún wa ní Glo 500.
وآتاكم من كل ما سألتموه.
Ẹ tún wá wò títí pé ọ̀rà ẹ ti sàláàtì náà, ẹ fún mi ló ní 1,000.
وإن تعدوا نعمة الله لا تحصوها.
Bẹ́ẹ̀ bá wá load gbogbo káàdì yìí, ntí ó padà sọ náà ni pé your account balance is too low, please recharge your card.
آتاكم من كل ما سألتموه.
Gbogbo ẹ̀yin ìyá wa tẹ́ ẹ wá jókòó àtẹ̀yin bàbá wa, gbogbo káàdì tá a wá load yìí o, atẹ́gùn lásán ni.
وإن تعدوا نعمة الله لا تحصوها.
Mo wá kọjú sí bàbá ìmáàmù wa, Alhaji Abdulwasi Apampa, sọ̀rọ̀.
إن تعدوا.
Bàbá ìmáàmù, ẹ̀yin ni màá bi léèrè torí ẹ̀yin ni aṣáájú fún gbogbo wọn bàbá tó wà ní àtàwọn.
إن تعدوا.
Bọ́lọ̀ ń bá ní kára káàdì, kára credit ká tó sọ̀rọ̀, credit eléèlò lẹ́ẹ̀fi ká sámú.
إن تعدوا نعمة الله لا تحصوها.
Gbogbo àwọn ìyá wa tí wọ́n jókòó yìí, bàbá yìí, bàbá wa tẹ́ ẹ jókòó yìí, gbogbo ọ̀rọ̀ tẹ́ ẹ ti ń sọ látàárọ̀, látàná, láti ìjẹta, tó ẹ pé credit lọ́lọ́run ní ẹ load ẹ̀ kẹ́ ẹ tó sọ̀rọ̀. Ẹ kí ẹlòmíín gbọ́ ọba ku ₦1 yọkàn ju wọ́n ni pé n ò lè sọ nǹkan kan mọ́.
إن تعدوا نعمة الله لا تحصوها.
Àbáwọn ìyá wa tí wọ́n jókòó yìí kọ́, wọ́n mọ credit yìí lò.
إن تعدوا.
Ẹ ló ìyá Sàfú bá mi lóko yóò sì pa.
إن تعدوا.
Ọba àmọ́ gbọ́ ọ̀gbọ́n náà nù.
إن تعدوا.
Credit ₦100 ẹlòmíín lè fosùn kan lò ó.
وإن تعدوا نعمة الله لا تحصوها.
Bọ́bá fúláṣì yín, ẹ lè rí nǹkan kan já ń bẹ̀.
لا تحصوها.
Ẹ wá dákun, Ọlọ́run tó wá fún alátẹ́gùn lọ́fẹ̀ẹ́, ẹ̀jẹ̀ á dúpẹ́ fún un.
إن الإنسان لظلوم كفار.
Ọlọ́run ní iná lè
لظلوم كفار.
Mi ò fẹ́ gba àsìkò.
ألم تروا.
Ọlọ́run ní ẹ̀mọ̀ràn wò ni.
أولم يروا إلى الطير فوقهم صافات ويقبضن.
Ọlọ́run ní ẹ lọ wo àwọn ẹyẹ tí ń fò lójú sánmà.
أولم يروا.
Ẹ ní làákàyè ni ẹ̀dá mi ni.
أولم يروا.
Ẹ lọ wo títóbi èmi Ọlọ́run látara ẹyẹ tí ń fò ní sánmà.
أولم يروا.
Àkọọ́lẹ̀ yìí ni wọ́n kà tí wọ́n fi ṣe aeroplane.
أولم يروا إلى الطير فوقهم صافات.
Ẹni tó bá lọ sí airport rí, ńgbà tí aeroplane bá fẹ́ fò,
أولم يروا.
yóò kọ́kọ́ tàdí mọ́yìn náà.
أولم يروا.
Bẹ́ẹ̀ bá wo ẹyẹ tẹ́yẹ náà bá fẹ́ fò, yóò kọ́ tàdí mẹ́yìn.
أولم يروا.
Yóò wá gbẹnu sókè, táyà méjèèjì tí ń bẹ lẹ́sẹ̀ rẹ̀ yóò wá tako.
أولم يروا إلى الطير فوقهم صافات.
Ọlọ́run.
Ọlọ́ni ẹ lọ wo aeroplane bọ́ bá gbéra tó bá fẹ́ fò.
ويقبضن.
Tó bá fò tán yọ ọ̀nà iye apá rẹ̀ méjèèjì.
ويقبضن.
Bọ́ bá tún wà tún kakò.
ويقبضن.
Bí bá ń lọ lójú sánmà yóò tún máa kan gálọ́ọ̀pù.
أولم يروا إلى الطير فوقهم صافات
ويقبضن.
Aeroplane bá dá àyè kan gbogbo ẹ̀yìn yá wa tẹ́ ti lọ Mọ́kà yóò tún máa gbọ́nra rẹ̀ jìgìjìgì báyìí bí ìgbà tó fẹ́ jábọ́.
ما يمسكهن إلا الرحمن.
Ọlọ́run ní ta lẹni tí mú tí ò jẹ́ ọ jábọ́.
ما يمسكهن
إلا الرحمن.
Ẹ jẹ́ a sọ pé alihamudulilayi. Ẹ̀yin ìyá wa ẹ̀ mọ̀ dúpẹ́. Ẹ̀yin bàbá mi ẹ̀ mọ̀ dúpẹ́. Àbí nítorí pé ẹ̀ tí ì lówó lọ́jẹ́ gbé yín lọ. Àwọn kan máa ń gbomi lọ́wọ́ ní UCH lọ́wọ́lọ́wọ́.
Alhamdulillah.
Àwọn kan máa ń fi kálúlá rọ bàá tọ̀. Ọpẹ́ làkọ́kọ́. Ọdún tí mo fẹ́ lọ sí Mọ́kà tí mo wá wọnú plane mi ò wọ́ rí. Gbogbo àwọn òṣìṣẹ́ inú rẹ̀ ń lọ, wọ́n ń bọ̀, wọ́n ń lọ, wọ́n ń bọ̀. Nìkan náà wọ́n wá dojú kọ mí. Wọ́n wá ní bàbá ilẹ̀kùn ẹ̀gbẹ́ yìí ṣe é mọ̀ bí wọ́n ṣe ń sì. Mo ní kí ló dé? Ó ní in case of emergency. Ẹsẹ̀kẹsẹ̀ ìtọ̀ sì ń gbọ̀n mí. Mo wá ṣẹ̀ṣẹ̀ àrònú pé ẹ mọ̀ dúró lóòótọ́ kí ni ìyẹn ọmọ rẹ̀ ṣẹ̀ wálẹ̀ kọ́ mọ́ bọ́dọ̀ jábọ̀. Ẹ wá wo ìdẹ̀ra tọ́lọ́ ń ṣe fún wa. A rìn lórí títì gbogbo bí a wà ní ikú wà bẹ́ẹ̀ yẹn wà lórí bẹ́ẹ̀dì ikú wà ńbẹ̀, omi tá a mu ikú wà ńbẹ̀. So ọba tí wà ń sọ wa ẹ̀yin ìyá wa àjọ panupọ̀ dúpẹ́ mẹ́wàá ọ̀ya bisimilahi rahman.
Rahman Rahim.
Alhamdulillah, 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 alhamdulillah rabbil alamin.